Àwa kọ́ ló máa sọ fún, adájọ́ ló máa sọ fún.
Adájọ́, ẹ bá mi pa Àbíkẹ́.
Àṣẹ́gun.
Ẹsìkì Sátánì ẹ̀ṣẹ̀ tó bù lé pè.
Mo ní property kan nulẹ̀ yìí mo fẹ́ wá mú.
Property wo ló fi síbí? Ṣé bàbá ẹ̀ ló bá mi kọ́lé ni? Láti èní lọ, wọnú ilé yìí dáadáa, mi ò fẹ́ rí ẹnu ilé mi mọ́. Inú ilé yìí, inú ilé yìí, yes, inú ilé wa, inú ilé tiwa. Máa jọ ti ya wèrè níyàwó mi ò tí ì bímọ náà.
Ṣé pé ọ̀rọ̀ yọ ẹ̀ ní àwọn onígbọ̀n press meeting?
Ọmọ wà nú ọmọ bọ́mọ pọ̀ bí ọ̀sán bọ́ ṣe wà lọ́mọ ológo tó ń ṣe ni lálùbáríkà ni.
Adékúnlé máa dàbí owó tó ní ó di tèmi, má jà mí lé o.
Sídí.
Ó fẹ́ bá mi gbé madam lọ sí ọ̀dọ̀ woman tó máa ń taṣọ fún mi yẹn.
Mọ̀dàmú.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́ mi dáadáa, etí òdùn ẹ̀, ìyá yín ló jókòó yìí.
Àwọn kọ́ ni wọ́n bí mi, mi sì yá mi.
Gbogbo yín ẹ mọ̀ pàjá tó wọnú ẹkùn.
Afẹ́jẹrẹ.
Àbíkẹ́! Yéé! Àbíkẹ́! Ojú ẹ̀ rè. Ojú mi rèé o. Àkẹ́, ó bínú wá sẹ́kọ̀ọ́ ni.
Aṣọ lórí burúkú lọ̀gá wa kókè lọ̀gá mọ̀ ń gbé àṣírí mọ̀ títù. Wọ́n ti dà wọ́n sí pọ́tà Wáìdì tí wọ́n gán tiẹ̀ kéré lórí burúkú níyàwó tán fẹ́. Níjọ́ tó bá ń lọ báyìí, ó di gbére ni wọ́n á kọ fún un. Ẹ̀wọ̀n kó tí a máa da kán tiẹ̀ hàn gẹ̀. Kí ló ṣẹlẹ̀ kó mi ò tí ì jẹun. Madam.
Love in the high, ìgbéyàwó. Lábẹ́ ọ̀run oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Bàbá máa tọ́rin àjò mi. A sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀. Bàbá jọ̀wọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sáyé mi. A sọ̀rọ̀ o, a sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ oh. Bàbá gbèjà. Bàbá mi gbèjà. Nígbà tó bá rọ̀ mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bàbá mi gbèjà. Nígbà tó bá rọ̀ mi. Oh, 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 oh. Ayé ilẹ̀. A ò rí irú èyí rí ẹ̀ fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ayé yóò ó pé gbà ní. Ẹni agbójú okùn lé o, ẹ mọ̀mọ́ jẹ́ ní àgbà abẹ́ o. Bàbá mi gbèjà nígbà tó olùgbèjẹ̀dá bá rọ̀ mọ́ mi. Bàbá mi gbèjà nígbà tó bá rọ̀ mọ́. Nígbà tó bá rọ̀ mọ́. Mọ̀rọ̀bù sí lálẹ́. Nígbà tó bá rọ̀ mọ́. Ìwọ ni mo mọ̀ tó lè gbé mi ní. Ohun ayé yìí là ń bá ká là ń lé. A ò tiẹ̀ rántí ọ̀run ká tó wùwà ká tó wùwà. Ayé lọ, à ń tàn ó ayé. Ayé ohun tó dẹ́.
Ọ̀sán pa kárí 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 kárí. Ẹ wọ bí orí agbe lọ́jà fágbe, orí àlùkò lọ́jà fálùkò, orí onídẹrẹ́ lọ́jà fónídẹrẹ́ tó fi jọba láyé tiẹ̀, orí tiẹ̀ náà yọjà fún ọ lónìí, nítorí pé kí ni ikú kò gbọdọ̀ ní ọ̀pá. Ìran bá ní dàkẹ́ bá ní débẹ̀ o, bẹ́ẹ̀ sì ni ìran bá ní débẹ̀ kẹ́ bá ní dá. So ti gbọ́, orí lẹ́jà fi labú lálẹ́ odò. Wọ́n bí ibi tó ń lọ́nu ọgọ́gọ́ ní lọ́lákẹ́ sọ, tọ́ ọ bá ti débẹ̀ àwọn tó la yóò gbẹbọ náà lọ́wọ́ rẹ.
Bàbá, aláìbá mi lẹ́rù gidi gan. Tẹ bá rí bí mo ṣe fò dìde lójú oorun, ẹ̀rù bà mí, àyà mi jágùn bò mí. Bírò aláwo lélẹ̀, ta ni mo ṣẹ̀? Bó ṣe máa dá fún mi ni mò ń wá bàbá, ta ló ń lépa mi? Ta ni mo ṣẹ̀?
Ẹ̀rù ṣe wá ní báyàn, alátọ́ láwọn aláburúkú ni.
Bàbá, ẹ wo nǹkan tó jẹ́ kí n sáàdì yín gangan nìyẹn. Torí kò possible kí n nírú yín gbẹ́jọ́, kírú ìyá báyẹn máa jẹ mí àbí kí n máa lálàá kẹ́rù máa bà mí.
Ọmọ tá a ṣe, ọmọ tá a ṣe, ẹ torí nǹkan burúkú ni kí má jèsì ó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì. Tó bá dédé àsìkò yìí lọ́la, ìwọ padà wá bá mi, wọ́n ti gbéṣẹ́ rẹ̀ kaná. Ṣó ti gbọ́? Gbogbo àwọn tí wọ́n depo pupa sára sọ fún ọ, gbogbo wọn pátá ni wọ́n ò rí ọtí ọ rí wọn ọmọ bá wọn káànú. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ má worry, màá make sure pé mo tètè débí báyìí lọ́la. Màá fi every other thing tí bá ń ṣe, màá fi sílẹ̀. Tí bá ti ń bọ̀ lọ́la, màá bá yín kó àwọn nǹkan.
Ó tún ṣètò tí bí òun wá. Bàtà tó kó fún mi ẹsẹ̀ kan rí ọwọ́ mi o.
A ò rí irú èyí rí ẹ̀ fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀.
Babe. Babe.
Ọkọ mi.
Ah, mo ti fẹ́ máa lọ, mo ti pẹ́.
Ah, ṣé wàá ní fi nǹkan kan síkùn kó tó bọ́ta ni?
Fi nǹkan síkùn kẹ̀?
Ọkọ mi, tó bá tiẹ̀ jẹ́ tíì, wàá jẹ́ kí n ṣe fún ẹ, wàá lè fi ronú kó fi lọ kó fi dé.
Tíì bíi ti báwo? This is my first day in the office, so mo gbọ́dọ̀ impress wọn because first impression ló matter. Ọmọ kan, màá lọ máa mu tíì ńbẹ̀ because last time tí mo lọ fún interview, mo rí tea stand àti coffee stand, màá lọ mú tí n bá dé ọ́fíìsì.
Okay, mo understand ẹ. Má worry, tó bá máa fi lọ tó máa fi dé, wọ́n á ti ṣe one of your favourite food lẹ̀ fún ẹ and mo assure ẹ pé o máa enjoy ẹ.
Wow. Ǹjẹ́ mọ̀ pé ládùúrà kan tí máa ń gbà, mo dẹ̀ fẹ́ k'Ọlọ́run gbàdúrà yẹn.
Kí làdúrà náà o?
Àdúrà yẹn ni wípé Olúwa bá mi dá ọmọbìnrin yìí sí.
Àmín o.
Kí n lè sanjọ́ fún, kí n lè tọ́jú ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ.
Àmín o.
Wo, máa fẹ́ fi tọ́jú bá ayé, ah, máa fi tọ́jú tún ayé.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ni.
I trust you.
Oh, I'm running late, babe, let me go.
Jẹ́ kí n sìn ẹ́. Yá ṣẹ́ṣọ́ gbọ́. Jẹ́ n ṣáà sìn data.
So, ọ́fíìsì ẹ̀ lélẹ̀.
Wow.
Everything tó wà ńbẹ̀ ló ń ṣiṣẹ́ perfectly.
Thank you so much, ma.
Make. My name is Miss Doyin Emmanuel. Mi ò ṣe máa o, ọmọ kékeré ara mi ni mí.
Wow, Doyin Emmanuel. Ah, olórúkọ tí ẹni wá.
Èmi gan wà surprise ìgbà tí mo rí. Nǹkan tí ò jẹ́ kó tún jọ mí lójú ni pé torúkọ bá ládùn tó lóyin, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa fẹ́ báyàn jẹ́ orúkọ pọ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ níbi tèmi ni pé obìnrin ni mí. Tí mo bá marry, surname mi máa change.
You're right. You're right.
Okay. File yìí. Yeah. It's for Babs and Babs project tá à ń ṣiṣẹ́ lé lórí báyìí. And since tó ti dé, you have to study it well, go through it. Tó bá ní any problem nípa ẹ̀, get back to me. Màá lè enlighten ẹ lórí ẹ̀.
I'll do just that.
All right.
Thank you so much.
Take good care of you.
Wow. Ah, Olúwa ṣé. An office to myself, just for me. Ah, Olúwa wá ṣe o. Hey. Father Lord, I thank you.
Let's make a call. Hello? Baby, báwo ni díẹ̀?
Baby, ó yẹ kí n ti pè ẹ́ torí pé the first assignment tán fún mi gan, mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ látàárọ̀, so ní jẹ́ kí n rántí pè ẹ́, má bínú.
Irọ́ ni o. Ah, glory be to God. Olúwa ṣeun, orí mi ń gbè mí.
Yeah, orí ló bá mi ṣe.
Really? Mo sọ fún ẹ pé uncle mi nice. Mo sọ fún ẹ pé uncle mi nice gidigidi gan. Ṣé bí mo ròyìn wọn fún ẹ? Ṣé ìwọ fúnra rẹ wá fojú ara ẹ rí pé ìròyìn ò tó àmójú bàbá yìí? Of course he's going to take care of everything for you, for us. Ah, this is awesome. Hey, Boluwa, bye. Okay. No, at all, at all. Ṣé kò ṣáà wà stressful jù? And hope nobody is disturbing you or in the office. I trust you anyway, I trust you. Ẹ kò take care rẹ̀. Sórí ayé tí n bá gbé láìsí wọ bí ayé òkú ni.
In fact, inú mi dùn gan. Babe, I love you so much.
O ṣé ọkọ mi, o ṣé ọkọ mi.
Alright, go take care. Mo ní láti focus on this project tí mò ń ṣe lọ́wọ́.
Má worry, sórí kó tó dé, màá ti bẹ́ẹ̀ prepare oúnjẹ alálùbáríkà sílẹ̀.
Alright.
All right, my love, take care of yourself and have a nice day. O ṣé ọkọ mi. So.
Èló ni? Wọ́n ti di yín lówó, wọ́n ti di yín lówó, kò sí wàhálà. Àjọ máa parí òtẹ́ yẹn náà ni. Àjọ máa kọ tán ni, ẹ dẹ̀ mọ̀ pé kò sí gbogbo nǹkan tẹ́ ẹ rà lọ́wọ́ wa tálùbáríkà òkè wọ̀ bẹ̀. Ẹ ṣé gọ̀mà, mo appreciate yín ma. Ẹ ṣé, màá pè é later. Ah, má bínú bínú.
Mo ṣáà ti ṣetán pẹ̀lú kọ́lẹ̀. No problem. Baby, mo máa ti gbàgbé kí n sọ fún ẹ pé èmi àti alákọ̀ọ́rí Gbóyèga jọ sọ̀rọ̀.
Ẹ kí lẹ sọ?
Wọ́n ó ní kí n bọ́ òun dúpẹ́ lọ́wọ́ uncle mi o pé òun enjoy first day òun ní ọ́fíìsì. Uncle mi, ẹ ṣeun.
Mama máa ta ẹ̀, àbúrí ẹ̀ dàrú. Rò borí ẹ̀ òpè sá.
Kí ló ṣẹlẹ̀? Why you so jealous?
Ta ló ń kú ẹ̀ tó ti fẹ́ kú? Àbúrí ẹ̀ òpè. Kò mọ̀ kémi gangan lọ́kọ̀, kò mọ̀ kémi gangan ni mo wà bẹ́ẹ̀ tí mo pè dọ̀rẹ̀ àbí nǹkan ṣe. Ìjẹ́ tó bá mọ̀ kémi gangan ni mo pè dọ̀rẹ̀, ó máa kú
Ó máa pa ẹ̀ ní.
Apáta ni àbúrò máa kú dànù. Ń tọ́ ẹ, baby. Tí bá rí lè mọ bí mo ṣe appreciate ẹ tó. Tó bá mọ iyì ẹ lọ́wọ́ mi, gbogbo bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi ò ní máa dúpẹ́ lọ́wọ́ mi, èmi gan ni wọ́n máa dúpẹ́ lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ Ọlọ́run.
I'm blushing.
I love you so much, baby.
I love you too. No, baby, ìgbà tó mọ̀ pé o love me, bó ṣe máa ń sọ fún mi all the time. Why tó ṣe jẹ́ kí n do away from this guy? Then we can be able to concentrate on one another.
Má ṣe bẹ́ẹ̀.
How?
No, no, no. Kò rí bẹ́ẹ̀. Ìwọ rèé bí èmi rèé bí, a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa. Kò sí nǹkan tí mo fẹ́ tó fún mi, kò sí nǹkan tí ìwọ náà fẹ́ tí mi ò fún ẹ. Jẹ́ rọra má ṣe báyìí. Rọra fílẹ̀ ní dígẹrẹwu tó rọra wà yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Àti pé láìpẹ́ láì jìnnà máa gbé ẹ kúrò mi.
Hey, good news.
No, no, abroad ló ń lọ náà.
Hey! Oh, really? Baby, I know you love me.
Seriously, seriously, Seriously.
I know you love me.
Oh! Yeah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó lọ́bì kankan, kò sáyé oúnjẹ kankan. Kò sáyé oúnjẹ kankan. Wo bí gbogbo ètò sọ tó ń ló fẹ́ lọ dáná yìí. Kò sí tó jọ.
Baby, what? Let me cook for you. Jẹ́ kí n lọ.
Má dáná fún mi. Ìwọ ló ń jẹ owó tí mo ń jẹ tiẹ̀.
Lábẹ́ ọ̀run là ń ti rí. I talk in proverb, lówe lọ̀rọ̀ mi. Mi sọ soundtrack ayé ń gbọ́. I talk in proverb.
Wow. You made it easy. You're such an amazing person.
Thank you so much. So nǹkan tó kàn báyìí ni pé ká lọ present ẹ̀ fún ọ̀gá, àbí?
Presentation lọ́dọ̀ ọ̀gá kẹ̀. Ọ̀gá ò sí around. Ọ̀gá ò kì í ṣe dá kan lè máa rí báyẹn.
How about tomorrow morning?
Tomorrow morning. Tọ́gà bá fẹ́ kára wọn la máa rí wọn. Nǹkan tó máa ṣe ni pé o máa mail ẹ̀ sí wọn ni.
Okay, I'm putting in copy.
Definitely.
Àbọ̀ tá a bá present ẹ̀, báwo la ṣe fẹ́ sọ àwọn kókó tó fẹ́ ta kókó lórí project wa?
Bó o ṣe máa wo ohun tí ẹ. Oh, it is well, my dear. Take good care. Bye.
Wow. First day and I achieved something. Ìwọ Ọlọ́run, ah, ó prepare mi fún iṣẹ́ yìí gan. Hey, Olúwa o. Olúwa kò ṣe.
One day, one day, ilẹ̀ máa mọ́.
Pick ma. 500 naira is your money.
Use your account number.
That's it then.
Ateko right?
Yeah, if you take right now.
Thank you.
Take ma. Wait for your receipt. Good afternoon, ma.
Good afternoon.
Good afternoon, sir.
Good afternoon.
Your money is 15,200 naira, ma.
Okay, can you please add his own to my bill?
All right, ma.
Sorry, excuse me. I have my card with me.
But that should not stop me from helping. Èmi kàn ṣe tèmi fọ́lọ̀ ni náà. Èèyàn náà ṣàmọ̀bí táwọn ọmọ ẹ̀ máa dé kọ́ ló ń jẹ́ kí gbogbo wa yára.
Oh. Thanks.
You're welcome.
The money is 17,800, ma.
Okay.
Savings on current, ma.
Savings.
All right, ma. Your pin, ma.
Thanks once again.
You're welcome.
Babe. Babe. Ah, bó ló gbà lọ tó ṣí pọ̀n sí géètì lẹ́ẹ̀bẹ̀ yẹn. Ah, ọmọ mi. Babe. Hey. Babe. Bó ló gbà lọ tó ṣílẹ̀kùn lẹ̀ báyìí, kò tí géètì gan. Ó ló ti bà ọmọ yẹn jẹ́. Babe.
You see, it is very good to have a very good wife. Ìyẹn ni tó bá ti fẹ́ settle down nìyẹn o. So àdúrà tí àwọn tí ò tí settle down náà máa ń gbà náà ni pé káwọn ní ọkọ gidi àbí káwọn ní ìyàwó gidi. So ìyàwó gidi ni wọ́n ní. Torí àbúrò wa yẹn, wàhálà ẹ̀ pọ̀ nínú family wa. Ó máa ń dà mí láàmú gan-an. Ọwọ́ ẹ̀gbọ́n wa àgbà ló dẹ̀ mú ìgbín tẹnumọ́gí ògùn làwọn náà compulsory tó bá fẹ́yàn máa fẹ́ kó ṣe. Ó dà mí láàmú gan-an. Àmọ́ mi ò ní choice ju kí n ṣáà dance to gbogbo nǹkan tí wọ́n ń sọ náà lọ.
Ẹ ṣé gan sir.
So ọ̀rẹ́, o ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ mi náà nìyẹn o. Yeah.
Just like that.
Exactly.
Ó ti dẹni tó máa máa bá mi ṣiṣẹ́ nìyẹn o.
Ẹ ṣé gan sir.
No problem, no problem. Ìwọ ni kí o mọ nǹkan tó ń ṣe. Ìwọ ni kó mọ nǹkan tó ń ṣe. So by Monday, kó wá resume sí office. Ṣá ṣiṣẹ́ dójú àmì, ṣiṣẹ́ dáadáa. Kémi kí n má lè regret wípé mo gbọ́ nǹkan táàbúrò mi sọ. Káàbúrò náà má lè regret pé mo bá ọkọ àbí ẹ̀hẹ́n, mo bá ọkọ mi wáṣẹ́, ọkọ mi ò ṣiṣẹ́ dáadáa. So kó má lọ dà bẹ́ẹ̀. So ìwọ ló máa ṣe àyè ibẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé wàá try díẹ̀ àbí?
Ah, màá try gan sir. Mo dẹ̀ promise yín wípé gbogbo nǹkan tí mo bá lè ṣe professionally, pẹ̀lú academic skill mi, everything, máa ṣe láti rí dájú wípé mi ò disappoint yín.
Please do, please do, please do. Torí qualification ẹ̀ náà tún help ẹ gan seriously.
Ẹ ṣé gan sir.
CV ẹ tí mo rí ó contribute sí bí mo ṣe gbà ẹ́ yìí. Màá dẹ̀ fẹ́ kó prove ẹ̀. So ti yẹn sìn, màá fẹ́ kó prove ẹ̀ gan. That's good. That's good. Aṣọ ọmọ jẹ́jẹ́ tó dẹ̀ jẹ́ tó kì í wọ̀ tún wò sí i, tó jẹ́ pé ojú kan làdá ní náà kò maintain ẹ̀. But ìgbà tí ó bá mi ní ìdí mọ́tò ń bẹ̀, lady tí ó gbé drink kọjá níbí inú àwọn ọmọ mi tó ṣiṣẹ́ ń bí ẹ̀, mo rí tó ń wò ó. Ó ń wò di ọmọ yẹn lọ.
Rárá, ọmọ yẹn ló wò mí sir.
Ọmọ yẹn wò ẹ̀, ìwọ wá wò díẹ̀ lọ.
Rárá sir, mi ò gbójú kúrò.
Ṣe mọ́ra rí ni?
Rárá, mi ò mọ̀ rí sir.
Ṣo fẹ́ mu drink ọwọ́ ẹ̀ ni?
Rárá, kò à mi ò mú.
Ẹ wá ìtọ́jú ẹ wá fi wà ń bi díẹ̀.
Òun ló ṣẹ́jú sí mi sir.
Oníṣìnà.
Rárá sir.
Ẹ?
Ọmọ jẹ́jẹ́ ni mí sir.
Ó ti dà. Ṣe jẹ́jẹ́ díẹ̀. Já lọ síbi garden tó wà ńbẹ̀.
Yes.
Ẹ sọ fún ilẹ̀ máa tó mọ́. Kò sóhun tó bó lábẹ́ ọ̀run. Ìyàwó lé oníṣìnà apara ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bí yóò bá para ẹ̀, yóò pọkọ. Yóò para ò pọkọ. Ìyàwó lé oníṣìnà apara ẹ̀. Yóò para. Bí yóò bá para rẹ̀, yóò pọkọ. Àti jẹ́ mi má fi síbi tó nira. Bàbá ṣe mí lé ní. Ìsọnù ẹ̀ kó odò òun àmúmọ́ra ẹ̀gbin lójó mi ẹ̀rí o. Ayé o, ayé yẹra. Come and see what life has done to ẹ. Lábẹ́ ọ̀run yóò bára ẹ̀, yóò pọkọ, yóò pọkọ dẹni, yóò
God. Ah, no.
yóò pọkọ.
No.
Ọkọ kúnkún lé oníṣe iná yóò para, yóò pọkọ, yóò para rẹ̀ ayé yóò para ẹ̀ yóò pọkọ ní ìkan bẹ̀lẹ̀ ìyàwó lé oníṣìnà yóò para ẹ̀ yóò pọkọ lábẹ́ ọ̀run lábẹ́ ọ̀run yóò para ẹ̀ yóò pọkọ, yóò pọkọ dẹni yóò para ẹ̀ yóò pọkọ.
Ah. Uncle.
Ọkọ kan kún kan ìyàwó lé o ní ṣe iná bí ó para yóò pọkọ bí ó para rẹ̀ ayé bí ó para.
Babs, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀?
Irú àlákàlà wo lélẹ̀? Mo lálàá. And àlá yẹn terrible. I was so scared.
Àlá ló lá. Ẹ̀rù ti bà mí lọ. Báwo ló ṣe lálàá? Kí ló ṣẹlẹ̀?
I can't even explain it. Mo ṣe mọ̀ pé àlá yẹn dẹ́rù bà mí gan.
Kí ló ṣẹlẹ̀? Ó yẹ kó lè sọ náà. Ṣé bó ṣe lálàá ń sìn ni? Ṣé ó lágbára tó yẹn ni?
Àlá yẹn le, ẹ̀rù dẹ̀ bà mí gan.
Ṣó serious ni?
Mi ò lè explain it. Ó serious. Baby, wọ́n máa lọ, wọ́n máa lọ.
Kí ni time sọ? Kí ni time gbé? Ah, time ti lọ.
Baby, ó yẹ wọ́n máa lọ. Wọ́n máa lọ, títí wọ́n máa lọ.
Lọ, ilẹ̀ ti ṣú.
Ok. Jẹ́ kí n sáré lọ ṣáwà kí n.
Ah, Babs, ṣáwà níbo? O ò ní láti ṣáwà. Ó mọ̀ pé ìwé ò kí ń yá bọ̀rọ̀. Tó bá délé wa máa lọ ṣe yẹn.
Kí ni mí ní nǹkan tó ń sọ ẹ̀ sẹ́?
Babs, wàá máa lọ ṣe yẹn lé. Ìwé ò kí ń yá and you know it yourself.
Ṣé òun lé mi torí Gbóyèga ní wáyé sẹ́?
At all, but ìwọ náà mọ̀ pé Gbóyèga máa tó dé.
Ṣé òun tó sọ ni pé òun lé mi torí Gbóyèga jọ? Ta ló gbá bí?
Ìwọ.
Ta ló sanwó bí?
Ìwọ.
Bọ̀ kí n máa lọ.
I'm sorry. Baby, má ro báyẹn. Mo kàn feel wípé tí Gbóyèga bá fi lè ka wá bí báyìí, ó máa fà kó máa disrespect ẹ níbi iṣẹ́ and kò worth ẹ̀. Kò worth ẹ̀ now.
Kò sí wàhálà.
Are you angry?
No, at all. At all. Ibo ni n tó ń fi fóònù sí?
A ní kò dìde, dẹ̀ tún rálẹ̀. Kí ló wá lè ṣẹlẹ̀ báyìí? Nọ́mbì ò lọ. Time dẹ̀ ti lọ. Kí ló wá lè máa ṣẹlẹ̀ báyìí? I hope he's fine. Hello, ọkọ mi. Níbo lo gbé fóònù ẹ̀ sí tẹ́lẹ̀? Ṣóòṣì wa ń bíṣẹ́ ni? I've been calling you, oh, dẹ̀ gbé. I was worried. Okay. Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ. No problem, no problem. Ṣáà take care rẹ̀. All right, my love. Just take care of yourself. We'll talk later. All right, bye. Love you more. I was so worried.
Gbóyèga. Gbóyèga, what is wrong with you? Kí ló ṣe ẹ́? What is going on? Àwọn colleagues ń congratulate ẹ. You seem lost. Inú ẹ ò dùn, ò sí pẹ̀lú wa. Kí ló ṣe ẹ́?
Doyin.
Yes. Is there anything bothering you? Because àtìgbà tó ti lọ sọ́fíìsì ọ̀gá tó ti dé ló ti ń kárí jọ, ló wà happy. Àbó dẹ̀ like brand wa ni.
I love your brand.
Ló ṣẹlẹ̀?
Ó kàn jẹ́ wípé àwọn oore kan máa ń wá sínú ayé ẹ̀dá tẹ́dá gan dẹ̀ máa máa wò wípé ṣé oore tó mọ́ tó ṣe fi yangàn ni mo gbà, àbí oore tó jẹ́ wípé oore tó wá láti inú ibi tí téèyàn bá dẹ̀ ṣọ́ra gan, ibi yẹn máa rẹ́yàn lára pátápátá dọjọ́ alẹ́ ni. I don't know. Mi ò lè sọ̀rọ̀ níbí. I can't really talk here.
Ọ̀rọ̀ tó ń sọ bí òwe ló ń jọ létí mi. O mọ nǹkan tó bá ti lè sọ̀rọ̀ bí má worry. Since tó jẹ́ pé lunch time náà la wà, jẹ́ ká make use of this break. Jẹ́ kí n drive, kí n gbé ẹ jáde. Tá a bá máa fi jẹun, tá a máa fi wà ókè. Ó dẹ̀ lè ṣe bí ló ń pa ẹ́ báyẹn.
Is that supposed to be a date?
A ṣáà máa make use of the break. 2 hours máa tó pé bọ́ síbí kò jẹ́ ká lọ jẹun kó lè bá mi sọ̀rọ̀ jáde.
Okay. Ẹ kúlé o.
Tí n bá kúlé nǹkan, Gbóyèga? Tí mi ò bá kúlé nǹkan, sọ fún mi, níbo ló ti ń bọ̀ by this time of the day? Wọ́n ṣáà ti gbé mọ́tò fún ẹ ní ọ́fíìsì. So tell me, kí ni ìdí tó tún dé by this hour of the day?
Jọ, ta ló sọ fẹ́ pé wọ́n ti gbé mọ́tò fún mi?
Uncle mi, of course.
Oh, uncle.
Bẹ́ẹ̀ ni, uncle mi. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn ti fún ẹ ní official car. So kí tún ni excuse ẹ? Ká tẹ̀ gbáyé ìgbà tó jẹ́ pé òun dúró de Uber, òun dúró de kinní. So kí ló dé tó tún pẹ́ dé?
It was traffic. Hold up. Go slow.
Go slow, same go slow tó ń complain ní ayé ìgbà tó ń dúró de Uber àbí tó ń gan mọ́ olú ẹ̀. Traffic tó ń purọ́ mọ́ nígbà tó ń tí ì ríṣẹ́, òun náà ló ti fẹ́ máa purọ́ mọ́ nísìnyìí. You are a joker.
So what are you insinuating? Or better still, what are you inferring?
Nǹkan tí mò ń refer sí ni pé o ti ń ṣe ṣìnà, o ti ń ṣe ìranù, Gbóyèga, o ti ń hùwàkiwà, gbogbo àwọn ìwà tí ò sí lọ́wọ́ ẹ tẹ́lẹ̀ nígbà tí mo mọ̀ ẹ́, gbogbo ẹ̀ ló ti ń hù, o ti ń rìnrìn ìdọ̀tí. Mi ò lè blame ẹ, ṣe bó ti níṣẹ́ lọ́wọ́ nísìnyìí, wọ́n dẹ̀ ti gbé irinṣẹ́ ṣìnà lé ẹ lọ́wọ́. Ó yẹ kó máa rìn rádaràda, kó máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, àgbáyé oníranù.
Fọlákẹ́, listen and listen good. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rí nǹkan tí màá fi descend so low, stoop so low láti jẹ́ bí wọ́n ṣe jẹ́. So, I don't, let me say I don't need to say this. Let me just go inside.
Hold on, hold it right there. Báwo ló ṣe jẹ́? Nǹkan tó ń sọ òye mi, Gbóyèga.
Fọlákẹ́, sit, think, ronú jinlẹ̀, kó search conscience ẹ, kó wo èèyàn tó jẹ́. Tó bá ti wá irú èèyàn tó jẹ́ yẹn, Olùwà bá mi kó bá mi sọ̀rọ̀.
Ibo ló ń lọ? Ibo ló ń lọ, Gbóyèga?
Ìmí kékeré létí àwo gbẹ̀gìrì. Bójú kúrò ọkàn ò ní lè lọ. Àṣegbé ò sí o.
Gbóyèga, where you heading to? Ṣó ti gbàgbé pa ní date lénìí ni?
Oh babe, a máa postpone date yẹn ni because ibi tí mo fẹ́ lọ pọ̀, mo fẹ́ touch àwọn ibì kan, àwọn ọ̀rẹ́ mi tí mo ti rí tipẹ́. Ibi tí mo dẹ̀ ń lọ pọ̀ gan, mo kàn ní pẹ́ padà wálé ṣùgbọ́n.
Gbóyèga, àwọn ọ̀rẹ́ yẹn wọ́n wá important ju ìyàwó tiẹ̀ lọ, àbí?
I didn't say that.
Sọ fún mi pé àwọn ọ̀rẹ́ wá important jù mí lọ, Gbóyèga.
I didn't say that.
Kí ló wá ń try láti sọ? Gbóyèga, tó bá fi lè jáde ní ilé ní tí èmi àti ò lọ fún date yẹn, inú ilé yẹn ò ní jọ pé mi àti ẹ. Máa make sure pé mo fìtì náà tiẹ̀, mo fi ayé yẹn lára, mo jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀, Gbóyèga.
Baby.
Àgbàyà.
I'm not in the mood for this childish argument. Mi ò ní pẹ́ dé. Mi ò lè ráyè gbogbo ẹjọ́ ariwo òṣì tó ń pa ẹ̀. Tí n bá dé, tó bá nílò oúnjẹ, pè mí. I'll get you something on my way back. You understand? Be a good girl.
Gbóyèga, Gbóyèga, so ìwọ ní guts láti work out níwájú tèmi, àbí? Ìwọ ń lọ, àwọn ọ̀rẹ́ yẹn jẹ́ lójú jèmi lọ. Ó jẹ́ kó yé mi wípé àwọn ọ̀rẹ́ ní mo rò láti play nínú ayé ẹ̀ jù mí lọ. Wàá gbà, mi ò ní bẹ́ẹ̀ náà. Ṣebí mi ni mo wá ṣe fún ẹ, èmi náà ni mo máa mọ bí iṣẹ́ máa ṣe bọ́ lọ́wọ́ ẹ. Ìwọ lóyún burúkú, aláìmoore, ingrate, ṣọ́kùnrin ṣe ṣoore fún ni. Torí pé tí o bá fi lè ṣe orí fọkùnrin báyìí, ibi ni wọ́n máa padà fi sán fún ẹ. Má worry, ṣebí mi ni mo fún ẹ níṣẹ́, èmi náà ni mo máa mọ bí iṣẹ́ yẹn ṣe máa bọ́ lọ́wọ́ ẹ. Gbóyún lọ kó gbọ́mọ bọ̀ mú àlè.
Nígbà tó bá rọ̀ mọ́.
Yeah. You're welcome to my small space.
Wow, you've got a lovely place. This is beautiful.
Really?
Yeah.
Oh, you like it?
Yeah, I love the place. It's beautiful.
Thank you very much. So now that you're here, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Mo fẹ́ dáná tẹ́lẹ̀ kó tó dé ni, so nísìsiyìí tó dẹ̀ ti dé. So kó jókòó, kó jẹ́ kí n lọ bẹ̀ prepare nǹkan tó.
Ní sùúrù, bó tiẹ̀ fún mi ló jẹ ní irú ilé tó rẹwà báyìí, ebi lè máa pa mí. Ṣùgbọ́n gbàtọ́ ti bèrè pé kí ni mo fẹ́ jẹ, anything tó bá offer me, beautiful. But ṣorí kitchen yẹn, àjọ máa wọ bẹ́ẹ̀ ni. Because I'm a very good cook.
Èmi ò máa ní ṣàlejò fún ẹ, jẹ́ ká lọ ká wá lọ dáná jọ. Ìwọ ló máa dáná kó tó máa jẹ fúnra ẹ.
Thank you. All right.
Ó ga o, ṣé pọ̀gá lè wúrú ìwà ìdọ̀tí báyìí? Bó tó bá tiẹ̀ máa wá ṣòṣì, ó yẹ kó wá hòtẹ́ẹ̀lì kan lọ àbí kó. I don't even understand. Ìwà ìdọ̀tí lélẹ́yìí now.
Ìjọ́ tí mo resume iṣẹ́ gangan ni mo discover pé wọ́n ń ṣe ìwà ìbàjẹ́ yìí, tó túmọ̀ sí pé wọ́n ti ń ṣe tipẹ́ kí n jẹ́ tó rí iṣẹ́. Tó tún wá túmọ̀ sí wípé nǹkan tó jẹ́ kí olórí burúkú ọ̀gá ẹ̀ fún mi níṣẹ́ ni nǹkan tó ń ṣe. Ìyàwó mi ó fara fún mi níṣẹ́. Well, bí tí mo bára mi nìyẹn.
That's sad. But what do you want to do? O kàn lè dákẹ́ lórí irú nǹkan báyìí now. Èmi fi pé kó pè wọ́n, kó challenge wọn, like you have to do something about it. Kí ni plan ẹ?
Mo fọ́ níṣà. Ṣé wọ́n mọ̀ wípé tọ́wọ́ ni ò bá tí tẹ ìpè ìdá? À ń béèrè ikú tó pa bàbá ẹni. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé kí n dákẹ́. Torí tí n bá jẹ́ kán mọ̀ wípé mo mọ̀, màá ti lose iṣẹ́ mi tipẹ́. Kí ni mo fẹ́ máa jẹ? Ilé tí mò ń gbé gan, ìyàwó mi ló ń sanwó ilé yẹn. So I'm more like a vegetable in this situation. But I know someday I'm gonna be free. I'll be able to say my mind. But at the moment, èèyàn gbọ́dọ̀ fọgbọ́n ṣe gbogbo nǹkan.
It's really sad.
Very.
Ṣorí nǹkan tó sọ fún mi, ó jẹ́ kí n understand the life pé ẹni tó lórí ò ní fìlà, bẹ́ẹ̀ ni ẹni tó dẹ̀ ní fìlà ò lórí. Ibi tẹ́lòmíì ti ń sáré pé kóun rírú nǹkan báyìí, lẹ́lòmíì ti máa ní tó máa máa ṣe báṣubàṣu.
Ìgbà míì wà tó ṣe pé ẹni tó ní orí, ó tún máa ní fìlà. The point is, when do you know you really have a fìlà to fit your head?
You are right. Oh, I'm sorry.
Ṣílẹ̀kùn náà. Bá mi ṣílẹ̀kùn náà, mo ti ń hàn kàn látẹ̀kùn. Kí ló ṣẹlẹ̀ náà?
Gbóyèga, ilẹ̀kùn bo ni kí n ṣí? Ṣílẹ̀kùn náà lè.
Yes.
Ṣebí mò ń sọ fún ẹ, àbó ti gbàgbé láàárọ̀ yìí tó ń lọ? Ṣé mo ò sọ fún ẹ tó ní rárá òun lọ? Ṣe bó ti gbóyún lọ, ó fẹ́ gbọ́mọ bọ̀ wá bẹ́ mi nulẹ̀. Gbóyèga, I deserve an explanation of where you are coming from.
See, what is this public display of immaturity? Ṣé gbogbo ayé máa mọ̀ pé èmi àti ẹ̀ ń jà nísìn? Àwọn mọ́tò ló ń kọjá yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó fẹ́ wọnú ilé? Ṣé inú ilé tó gbà tó fi kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́? Gbóyèga, ó dijọ́ tí inú mi bá yọ sí ẹ kó tún tó dásẹ̀ wọnú ilé.
So lọ́rọ̀ kan, mi ò lè wọlé, àbí?
O ò lè wọnú ilé torí pé o ò ní nǹkan kan. Gbogbo mímí ẹ, gbogbo fífún èmi náà ni mo ní. O ò ní nǹkan kan. Gbogbo aṣọ tó gbójúlé inú ilé, èmi kan náà ni mo rà á sí ẹ lọ́rùn tó wádìí sí tó joyà aláìmoore.
Ah, ìwọ Ọlọ́run, àsórí àtàn mò ń sùn láti jọ ẹ. Ó dà, kò sí wàhálà. Tí mo bá lè wọlé, ṣé mo ṣáà lè mú one or two things?
Gbóyèga, o ò lè mú pin kúrò nílé. Ṣó fẹ́ gbọ́? Ṣé bó ti ń gba salary? Múnú salary ẹ̀ kó lọ fi ra àwọn aṣọ tó máa máa wọ̀ lọ́fíìsì. Ó dẹ̀ ti ń gbà láwáǹsì, mú yẹn, mú nínú yẹn kó lọ fi gba ilé. Tó bá dẹ̀ lè gbalé, lọ lodge sóòtẹ́ẹ̀l. Tó bá dẹ̀ lè gbòtẹ́ẹ̀, lọ gba yàrá kan. Ọlọ́run ṣe onímọ́tò bí kò dẹ̀ park ẹ̀ síbi kan kó máa sùn sínú ẹ̀. Gbóyèga, láìsí yẹn, ìgbẹ́ là ń fẹ́ wé òkò láwọn nǹkan bẹ̀.
Ah, àsórí àtàn mò ń sùn. Ó ga o.
Mo ò ní disappoint mi lágbára. Ta ló wà níbẹ̀ yẹn? Who is there? Who is there? Mi expect èèyàn náà.
Ẹ jẹ́ kí èmi wà nínú. Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti lọ tẹ́lẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ tó tún padà wá? Hope all is well.
Actually, ìyàwó wa wọn jẹ́ kí n wọlé.
Why?
Ẹ sọ pé òun ló lówó orí, òun ló ń sanwó ilé, so òun ló máa decide ẹni tó wọlé àbí ẹni tí ò wọlé. I'm just a vegetable.
For real?
For real.
So bó ṣe ń cope lélẹ̀. And kí ló dé tó wá jẹ́ pọ́dọ̀ mi ló wá ìgbà tó tilẹ̀kùn tí ó jẹ́ kó wọlé?
Mo kàn wò ní wípé ọ̀dọ̀ ta mo lè lọ tó máa jẹ́ aláṣìírí mi, tí ọkàn mi máa balẹ̀ láti bá sọ̀rọ̀, tí mi ò ní feel less a man. Ìwọ ló wá sí mi lọ́kàn. But tí o bá fẹ́ kí n dúró, mo lè park mọ́tò mi síta kí n kàn sùn nínú mọ́tò.
Ah, why not? Kí ló dé, kò lè tó yẹn náà.
Nínú mọ́tò mi.
No, it's fine, it's fine. Má bọ̀.
Are you sure?
I know.
Okay.
Pẹ̀lẹ́.
I'm grateful.
O máa ní láti lọ shower nìyẹn.
Of course.
Sir, I think all we have to do now is have a meeting with them láti fi lè convince àwọn company yẹn. Ó dá mi lójú pé àwa la máa win contract yẹn, sir. Ọwọ́ wa ló máa bọ́ sí.
Ẹ pẹ̀sọ̀. Ó ti ń sú mi. Tó bá jẹ́ pé nǹkan tó suggest nìyẹn, ìwọ draft letter ẹ̀.
Okay, sir.
Mọ̀ kó tó di kó send ẹ̀ sí mail wọn. Jẹ́ kí n rí náà.
Yes, sir.
Okay. Yeah.
Thank you very much, sir.
Come in.
Who is there?
Ah, àbúrò, báwo ni? Dóyin. Dóyin.
Yes, sir.
Báwo ni?
Fine, sir.
Lọ ṣe nǹkan tí mo ní kó ṣe. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, kọ́lọ́run gbà fún wa kó jẹ́ kí contract yẹn kó bọ́ sí i.
Ó máa rí bẹ́ẹ̀, sir. Thank you, sir.
Ó dàbọ̀ dẹ́. Ok. Ah, àbúrò, báwo ni iṣẹ́, báwo ni nǹkan? Fàmì wá, kí ló wá ṣe? Kẹsẹ̀.
Kí ló dé tí mò ń wá síbí báyìí? After calling you several other times, nígbà tí mo ò rí ẹ, and I sent you series of messages, o ò reply kankan níbẹ̀. Mo sọ fún ẹ pé mo lóyún, o ò tún dáhùn, o tẹ̀ ní kí n má wá.
Ṣé o gọ̀ díẹ̀? Ṣé bó ṣe kó máa bá mi sọ̀rọ̀ nígbà tó rí mi nìyẹn? Ìgbà tó send message sí mi tí mi ò reply ẹ̀, kò yẹ kó mọ̀ kí nǹkan kan ṣẹlẹ̀ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀?
Àbí first time tó bá sọ fún pé olóyún ni ìyá ẹ̀ wà lára dì náà. Ala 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 tí ọpọlọ ẹ ò bá sọ fún ẹ, ṣé o mọ̀ pé ó yẹ ká calm down this time around? Tó bá lọ fura, tó bá ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀, ó ti lọ nìyẹn o. Wàhálà dé gangan nìyẹn, mi dẹ̀ mọ̀ bó ṣe fẹ́ handle ẹ̀.
Adẹ̀ sọ gbéjà wá bá mi bí. Kí ni ìtumọ̀ ẹ̀? Torí o mọ̀ kí mo love àbí mo ṣẹ̀ṣẹ̀ gbélé tó ń ṣe.
I know you love me, but.
Ẹ̀hẹ́n. Ó jẹ́ farabalẹ̀. Ó nìyẹn sìn ìwọ náà mọ tó lè sọ.
But kí ni?
Ó máa fara.
Babs, ní sùúrù, just hold it right there. Mo mọ̀ wípé o ti rẹ́ lòmí. Tí ò bá kí ń ṣe wípé o ti ń rí obìnrin mi ni. O ní máa treat me bó ṣe ń treat me. And àti wọ́ àtẹni tó ń rí, it's none of my business. Nǹkan tí mo mọ̀ ni wípé this time around, mi ò ní ṣe oyún inú mi yìí.
Ta ló ní kó ṣe oyún inú ẹ? Ṣé mo ever bá ẹ sọ pé kó ṣe oyún inú ẹ? Understanding tó o ní, o ní mo ní kó ṣe dànù, kì í ṣe oyún. You see, wow.
Don't even try to, don't dare.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Gbogbo eléyìí tó ń ṣe bí o ní láti máa ṣe gbogbo eléyìí bí. And meanwhile, mo fẹ́ kó rántí pé inú ọ́fíìsì lọ́kọ ẹ̀ ti ń ṣiṣẹ́. So anytime ló lè débi láti wá ṣe gbogbo wọn tó bá wò láti ṣe. Ó lè fẹ́ wá rọ́gẹ̀, of course. So tó bá bẹ́ẹ̀ ń bí, kí ló rò kó máa ṣẹlẹ̀? Àbí kí ló rò kó máa sọ? Tí mò ń sọ fún ẹ nìyẹn. Ṣé wàá máa níṣó dé ní hòtẹ́ẹ̀lì àbí wàá máa lọ sílé ẹ̀?
Máa lọ dúró tì ẹ́ nílé.
Máa lọ sílé, right? Okay, good.
No.
Okay, máa nìṣó, máa bẹ́ ń lé. Ọkọ ẹ̀ mo máa fi ṣẹ́ pa lórí, so kò ní l'opportunity àti sọ pé òun fẹ́ wá sílé. Iṣẹ́ tí màá gbé fún 11:30 alẹ́ ìwà mi níbi tó ti ṣiṣẹ́, torí màá sọ fún kòkòrò má parí ẹ̀, torí mo ní ìdí ẹ̀ láàárọ̀ ọ̀la.
You don't even have problem with that. Mo ń deal pẹ̀lú nuisance ẹ̀ lọ́wọ́ and I'm very sure you won't dare to step his dirty foot sínú ilé mi.
Kí ló ṣẹlẹ̀?
Má worry, tó bá dé, màá explain fún ẹ better.
Okay, kò sí wàhálà. Like 30 minutes wà bá.
Don't take too long. Leave me alone. Leave me alone.
Fọlákẹ́, wàhálà ẹ̀ Wàhálà ẹ̀ pọ̀ lọ.
Expecting you.
Oya tí kò ṣe gbẹ. Ṣé mi ti fà báyìí?
Gbóyèga.
Yes.
Gbóyèga. Gbóyèga. Ṣé girlfriend ẹ tó máa ń sọ yẹn lélẹ̀?
Yes. Fọlákẹ́ nìyẹn.
Ó wà lọ́fíìsì ọ̀gá báyìí. Sórí bó ṣe rí tí mo wọlé ló change ẹ̀ ló ní uncle mi. She is right there in the office.
I need to.
No, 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 no. Jókòó. At this point, jókòó. Okun òkè ń wó ruru káwa ruru. O máa take it easy ni. O ò lè torí pé inú ń bí ẹ nísìnyí kó lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe ń bẹ̀ yẹn. Just relax, okay? Everything máa wà sorted, and the most important thing ni pé ìwọ gan ti decide kó fẹ́ fiṣẹ́ sílẹ̀, which I agreed with you. So tó bá ní pé kò ṣe lọ máa bínú nísìnyí, kò ní make any sense.
Okay, mo promise mo ní bínú. But at least jẹ́ kó mo fẹ́ kó mọ̀ pé mo calm. At least kí n kàn já wọlé kó mọ̀ pé mo calm. Nǹkan tí mo fẹ́ achieve nìyẹn.
Kò promise mi.
Mo promise ẹ mo.
Tíyàwó mi bá mọ̀, bàbá wàhálà ní kíní. Tí bọ̀bọ́ yìí náà bá mọ̀, bàbá wàhálà ni. Àbí etí wo ló ń báyàn gbọ́ wípé èèyàn kì ìyàwó ọmọọṣẹ́ ẹ̀ mọ́lẹ̀, ó fún lóyún?
Ọ̀gá, mi trust àwọn tá a fẹ́ gbéṣẹ́ yẹn fún, but kí n ṣe pé mo fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn o. Mo kàn fẹ́ kẹ́ ká wò ó dáadáa, kó má yẹ pé wọ́n máa gbà wá ni. Ẹ wo àwọn documents yìí, gbogbo àwọn 2 plus 3, all those things, àwọn calculation wọn ó dà pé ó wrong there.
Mo understand nǹkan tó ń sọ.
Yes, sir.
Ìwọ ni kò understand mi. Ta ni wọ́n fura sí tó believe pé mo ní? What? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó jẹ́ wọn lọ́fíìsì bẹ́ẹ̀? Kí ló dé?
I'm sorry.
Ṣẹyẹ, máa lọ tẹ̀.
No problem, sir.
Sọ tí mo bèrè lọ́wọ́ ò ti dàbí lọ. Wáyé tó fi dáwọ́ ní ọ́fíìsì mi? Aṣáájú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ṣe pé ó yẹ dàrú. Kí ló ṣe?
Mo wá wò bóyá ìyàwó wa ó wà níbí.
Ọ̀rọ̀ ìṣòwò ló jáde lẹ́nu ẹ̀. Ìyàwó wa báwo? Ibo lèmi àti ẹ̀ ti jọ ní nǹkan papọ̀? Ìyàwó wa wo ló ń sọ?
Babs, just shut up. Ṣòro pé mi ò mọ̀ wípé.
Ìyàwó wo ló sọ?
Mo rò orí ẹ ti dà. Now you take me for a fool.
Mo No, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Kí ní sùúrù fún kí ni?
Má pariwo.
Mi ò pariwo.
You see, kò rí bó ṣe rò.
Kò rí bí mo ṣe rò wípé ó fún mi iṣẹ́ because you been banging my wife.
Èmi kọ́, èmi kọ́.
Ìwọ kọ́, kí ni ẹ ló ń bàǹgẹ̀?
Ọmọ kí No, lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá là ní ṣe, kíní yẹn máa ń fẹ́ ṣe. Ok, jókòó kí n explain. Mo ti ṣoore fún ẹ o.
Orí wo ló ṣe?
Àìmọye ohun tí mo ṣe ní sùúrù.
Ẹ̀mí ẹ̀ máa bọ́ sórí tó ṣe.
Láì màmá.
Kábíyèsí o. Arábìnrin, ẹranko ni ọ́ ni àbí èèyàn? Padà! Kẹ́mi mú ọmọ ẹni.
Ẹyẹ bẹ́yẹ ṣeré ikú, ẹyẹ tiro ikú a máa pakú jẹ, ẹyẹ a máa pẹyẹjẹ, bẹ́yẹ bá pẹyẹjẹ kì í ṣèwọ̀. Ibi awíládé yìí o, ọ̀pọ̀ èèyàn ló ti gbìyànjú àti jọba yìí, ṣùgbọ́n ọba ló jẹ wọ́n. Ilẹ̀ o, ẹ gbọ́ bàbá o.
Ọba Gbádégẹṣin, ìyá 30 ọdún lẹ́jẹ̀ o, ìyá 40 ọdún sì ń bọ̀ tẹ́jẹ̀.
Báwo ni kábíyèsí ṣe máa ṣùsì irú ọjọ́ èní láti parẹ́?
Ó dà.
Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí.
Èmi la ò ní lọ sí.
Kábíyèsí. Òòṣà ló jókòó tí òòṣà ló ń wò yìí ẹ́.
Kí n tó jọba, eku ò ké bí eku, bẹ́ẹ̀ sì lẹyẹ ò ké bí ẹyẹ for complete 18 years.
Gbogbo ẹni ló ṣẹlẹ̀ sí ọmọ kábíyèsí kú, ìyálóde sọ pé ká rú ọmọ. Let ọmọọba, let him rest in peace.
Àwọn kan lé ọ̀rọ̀ yìí tóbi ká fọ̀bẹ bù.
Tó bá ṣe jẹ́ ni kò jẹ́ ká mọ̀.
Ifá ń jẹ́ kó yé mi wípé kò sẹ́ni tó pa kábíyèsí o.
Bí mo ní ọmọ wà wá mọ́, bí mo ní ọmọ sọ̀rọ̀ kiri mọ́, ọ̀fẹ́ ń pa ọ́ àbí?
Tó fi lè choose ọjọ́ yìí láti para ẹ̀. Something must be fishing.
He was murdered. Kábíyèsí bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ aṣọ ọ̀burúkú àṣubú lọ burúkú, ọ̀burúkú àṣubú lọ burúkú, balógun ni mí.
Kí ló ṣẹlẹ̀? Òkìkí gbẹrùgbẹrù.
Fi àṣírí àwọn ẹni bí wọn.
Àgbàlẹ̀tù inspirational marketer Bàbá Films Holdings eléyìí tó ga sinimá titun ní ọ̀la by this time tomorrow. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tápá ò ká mọ́. Àfọwọ́fà èèyàn ọkùnrin lọ́dọ̀ àwa obìnrin tó fi ń dọkùnrin o. Sinimá yìí àlejò àti gbéjáde.
Sinimá titun ní ọ̀la by this time tomorrow, kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ̀sọ̀. Ní ọ̀la èso
Ó ti sún èmi o, èmi máa fi ẹgbẹ́ ìsílẹ̀ ní bẹ́ẹ̀ lẹ ti sọ yẹn.
ṣòkòtò bá sòdí aláṣejù tọwọ́ bẹ́ẹ̀dúnlẹ̀ tó dọ̀lẹ́. Bẹ́ẹ̀ dídí orógùn ọkà tó korí bomi gbígbóná. Ní ọ̀la ni o. By this time tomorrow, àfọwọ́kọ́ má dé òun kókè má dilẹ̀. Tọwọ́ kílà yóò bá tẹ alágídí. Sinimá titun níwòyí ọ̀la. By this time tomorrow, it's a blockbuster. Written and produced by Owólabí Àjàsà. Directed by Ṣọlá Oyèdélé. Péjú Ògúnmọ́lá. Kọ́lá Ajéyẹmí. Aisha Tìràjì. Owólabí Àjàsà. Ládì Fọlárìn. Fúnmi Sọ́nọ́lá Ìyá Ṣàpọ̀n. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Ẹni afẹ́ ní ìtàn. Bíọ́lá Adékúnlé. Ìrètí Ọ̀sàyẹmí. Fúnmiláyọ̀ Ọjọ́yẹ̀ Olútọ́lá. Ṣọlá Oyèdélé. Fẹ́mi Ṣọlájà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta àpè àkọlé ẹ̀ ní Níwòyí ọ̀la. By this time tomorrow, you can't afford to miss it. Buy, watch and be glad you did.
Kí lẹ̀ wá? Kí lẹ fẹ́? Báwo lẹ ṣe wọlé gan?
Lónìí ni a máa fi nǹkan tá a fi jù
Màá jẹ́ kó yé yín pé n tó ń gbénú mi ju gbogbo yín lọ.
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run. One day, one day, ilẹ̀ máa mọ́. Come and see alákèésà. Oúnjẹ lóru. Ilẹ̀ máa tó mọ ẹ̀wí. Ẹ̀wí fún, ẹ sọ fún, ilẹ̀ máa tó mọ́. Kò sóhun tó bó látọ̀run. Ìyàwó lé oníṣìnà apara ẹ̀. Bẹ́ẹ̀ni, bí yóò bá para ẹ̀, yóò fọkọ. Yóò para fọkọ. Ìyàwó lé oníṣìnà apara ẹ̀. Yóò para. Bí yóò bá para rẹ̀, yóò fọkọ. Àti jẹ́ mi má fi síbi tó nira. Bàbá ṣe mí lẹ́nu. Ìsọnù ẹ̀kọ́ odò òun àmúmọ́ra ẹ̀gbin lójó mi ẹ̀rí o. Ayé o, ayé yẹra. Come and see what life has done to me. Abẹ́ ọ̀run yóò para ẹ̀, yóò fọkọ, yóò fọkọ tẹ̀lé, yóò para.